Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ̀yìn ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Kí ló mú Portable sùn sínú pósí lọ sóde eré? Gbajúmọ̀ olórin tàkasúfèé ní Wahab Òkìkíọlá, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Portable ọmọ Ọlálọ́mí, ló tún ti gbé àrà míì jáde lẹ́yìn tó wọlé sí gbọ̀ngàn eré nínú pósí ní ilé orin Fẹlá nílùú Èkó. Portable ní àṣálẹ́ Ọjọ́rú kọ orin fún àwọn olólùfẹ́ rẹ̀ ní gbọ̀ngàn Fẹlá Shrine nílùú Èkó. Ohun ìyàlẹ́nu àti ìfòyà ló bá dé nígbà tí àwọn ọkùnrin mẹ́rin kan gbé pósí wọlé sí gbọ̀ngàn náà tí Portable sì jáde láti inú pósí ọ̀hún. Nínú fídíò fọ́nrán kan tó gba orí ayélujára kan, Portable ló gbé ara rẹ̀ sínú pósí tí àwọn ọkùnrin mẹ́rin sì gbé pósí ọ̀hún wá sí gbọ̀ngàn tí yóò ti ṣe eré fún àwọn olólùfẹ́ rẹ̀. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí Portable yóò ṣe àfihàn ìfẹ́ tó ní sí sísùn sínú pósí. Ṣé lóòótọ́ ni Portable fi sísùn sínú pósí lọ sóde eré ṣe ètùtù ọlà fún ìparí ọdún? Ọ̀pọ̀ àwọn ènìyàn lójú òpó Twitter ló sọ̀rọ̀ lórí ìhùwàsí Portable. Bí àwọn kan ṣe kan sáárá sí i ni àwọn kan bu ẹnu àtẹ́ lu bí ó ṣe ń sùn sínú pósí. Sickness Simpa ní ètùtù ìparí ọdún ní bòńkẹ́lẹ́ tí ò bá mọ̀ kó mọ̀. Tolú Oyèdìkàṣì Gideon èyí ní ètùtù tí Portable ṣe láti di olókìkí àti ọlọ́lá àti elétùtù nìkan ló yé. Oyewena Chic, ẹni tó mú Portable wọ àwùjọ àwọn olókìkí, ní láti tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà ní. Chiamaka Favour ní tí Portable bá kú ní ọ̀la báyìí, àwọn ènìyàn máa káàánú rẹ̀, kí ló dé tó fi ń sùn sínú pósí nígbà tó wà láàyè?
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.